Yìí àwọn ilé máa léèyàn wọ sínágọ́gù ni wọ́n máa ń léèyàn gidi.
Wọ́n ní wọ́n ti terminate employment wọ́n ṣẹ̀ṣẹ̀ fún mi. Mi ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ rárá mà.
Èrò ẹ̀dá rèé o, kí lè rò rẹ sí mi? À ń jọ rìn, a ò mọ̀nú ara wa o, kí lè rò rẹ sí mi? Èrò ẹ̀dá sinimá ilé lálejò, ẹ̀rà kẹwò kẹgbà, Olasco Films Nigeria Limited àti gbé jáde.
Àgbéjáde kasagba sinimá titun Èrò Ẹ̀dá. Àgbẹ́kẹ̀lé ènìyàn asán ni Èrò Ẹ̀dá sọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni afẹ́ la máa ò mẹ́ni tó ń fẹ́ ni. Sinimá titun Èrò Ẹ̀dá. Àǹtí wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà ìlara ò tán bọ̀rọ̀, àdàbíjà ò jẹ́ pé. Wọ́n ń bara wọn rìn, wọn ò mọnú ara wọn. Èké òpèrè lórúkọ, ìka òpèrè níkà. Wọ́n ń ṣe inú níbí ni síra wọn, wọ́n ń jẹra wọn lẹ́sẹ̀. Kásá àfikọ́lọ̀ máa kó wa yọ ní o. Sinimá titun Èrò Ẹ̀dá. A movie written and produced by Kehinde Salami. Délé Mati ló direct yẹ. Starring Kẹ́mi Àfọlábí, Múyìwá Adémọ́lá Authentic, Saheed Balogun, Lọ́lá Ìdíjẹ́, Murphy Àfọlábí, Láìdé Bákàrẹ̀, Kẹ́hìndé Salami, Délé Mati, Dáúdà Sulaiman Gida Blaze àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Èrò Ẹ̀dá. Road is my refuge. Trust nobody. Sinimá yìí ni kẹ́ra kẹ́wò kẹ́gbà ó kọjá bẹ́ẹ̀. Go get your copy now.
Wúrà tó máa dán, ó fojú iná kó tó dohun àpọ́nlé. Kí wúrà tó máa dán, ó fojú iná kó tó dohun àpọ́nlé sẹ́. Ìlà tẹ́rí yẹn kò déédéé dòge nínú títa ríro láti kọ́. Ìlà tẹ́rí yẹn.
Alájí ò tẹ̀lé wọn wá. Ọlá iná jẹ o. Ọlá iná jẹ, ọlá iná jẹ. Mo ṣàṣọ pé kí mú mo lè kí mú fún sọ ọlá iná jẹ. Ọlá iná jẹ irú àwọn èrè pé rádaràda yìí wọ. Ìwọ nagi sèmi, ó nagi sèmi olóòtú. Alájí máa ń yìnbọn o. Má bínú Alájí, má bínú Alájí, má bínú Alájí, kò sí wàhálà ojú àdúrà rí ni o. Torí mi mọ̀kàn tí mo ṣe ń sìn, ẹ kàn déédéé wà fẹ́ tẹ̀ mí. Ẹ lè bẹ̀rẹ̀ sí ní harass mi. Ah, ẹ gbogbo àwọn èèyàn ṣe ń wò náà.
Ee, ìwọ, ó máa bọ̀ mọ́.
Ah, action bàbá àgbàlagbà ó pọ̀ létí. Ah, ó ní kókó, ó mọ̀ ọ̀nà ọ̀rọ̀ yẹn ti gbẹ̀yìn lọ. Ah.
Èmi mọ̀, èmi mọ̀ yàrá ya èrè àbó ṣiṣẹ́ èrè.
Action, ẹ má wò mí kẹ́ máa ṣẹ́jú náà, ẹ mọ bó ṣe ń lọ, ẹ má wọ orí gbogbo yẹn, ẹ má mọ máa ṣètò owó fún yín, máa fún yín lówó padà.
Má bínú jọjọjọ fún mi ìṣẹ́jú kan, jẹ́ kí kan fọ́ ọ̀bọ ẹ̀ lójú. Mú wọ́ bẹ̀.
Ẹ kó sọ, ẹ kó sọ mi o.
Mú wọ́ bẹ̀. Ibo ni kí wà? Ibo ni kí jókòó báyìí.
Ẹ jókòó
Kò sí wàhálà. Kí jókòó báyìí.
Wọlé síbi. Bẹ́ẹ̀ni, wọlé. Àlàyé o ti sáré, o sáré. Má yẹ kó jà o.
Now, PM, so mo fi pé gbogbo àwọn corrections mo make lórí script, everything clear sí mi.
Pẹ̀lú wa òkè, even though mo ti sọ fún producer náà, àwọn náà láwọn láìkẹ́.
Sherry, to be honest, inú mi dùn gan-an fún script tí mo kà. Ẹ really ṣiṣẹ́ takuntakun lórí ẹ̀. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí iṣẹ́ mi wà òkè o. Ẹ mọ̀ pé kò easy àti rówó, àti wípé àwọn fans mi, wọ́n máa expect the best from me. Mo dẹ̀ mọ̀ pé máa fún mi ní best yẹn. So please, ẹ má disappoint me.
Ẹ fọkàn balẹ̀, kò sí wàhálà tó ti yé yín. Then lórí issue cast yẹn, so mo rí pé ẹ ní any changes kankan nínú ẹ̀.
Sherry, nípa ọ̀rọ̀ àwọn cast yẹn, mo ní observation kan lórí ẹ̀ sà. Ní bóyá ká lo Akin Lewis tàbí Jídé Kòsọ̀kọ́ fún character bàbá yẹn.
Nice one, yes.
Àwọn tí ẹ fẹ́ ká pè yẹn, ṣe ready fún bills wọn ṣá?
Ah ah, ẹ fún ni o. Ṣé mi tí mo fẹ́ ṣiṣẹ́, ṣé mi ní ti múra sílẹ̀? Mo ti ready láti ṣe anything as long as iṣẹ́ mi bá ti dà, máa san bills wọn náà.
Well, there is no problem, wọ́n wà okay.
Yes, no.
So, àwọn tá lè rò bóyá a lè lò fún character ọkọ àtìyàwó yẹn?
Àwọn tí mi ń suggest ni bí a ká lo Victoria fún ìyàwó yẹn, Ìdààmúlá fún ọkọ. What do you think?
Yeah, wọ́n wà okay. Àwọn méjì wà okay.
Ṣé èmi ò sọ pé wọ́n wà òkè, wọ́n wà òkè. Ẹ ṣe jẹ́ ká ṣiṣẹ́ lórí skin. Ṣé you understand? Ṣé mo pé Victoria pupa, Dàmọ́lá náà pupa. So ẹ ò bá suggest pé bí a ká change ìkan náà àwọn méjèèjì, àbí kí lẹ feel?
Ẹ mọ̀ kan, tá bá tiẹ̀ máa change kan láwọn méjèèjì, mi ò bá ní ká change character tóbìnrin yẹn, ẹ jẹ́ ká fi Dàmọ́lá sílẹ̀.
Ẹ bí a ká kúkú lo Adékẹ́mi Taofik.
Ó wà okay, in fact gan mo like skin ẹ̀ and then ó dẹ̀ tún máa ń play role ẹ̀ dáadáa, so ẹ jẹ́ ká.
But what about ọmọ olówó tí ó lọ sí ghetto yẹn?
Ẹ jẹ́ ká lọ Pèmísírè Balógun.
No, no, no. Ṣé rí Pèmísírè good actor ni. Ṣé ẹ get point mi? But nǹkan kan tí mò ń wò láàrin yẹn ni pé character yẹn two face ni. Ṣé ẹ get point mi? So Pèmísírè kò lè fún mi ní exactly nǹkan tí mo fẹ́ gangan. So I ní láti consider another person nítorí market.
Ẹ director, ẹ má bínú o. Ojú tẹ fi ń wo Pèmísírè Balógun, ojú ọmọ bọ̀tí lẹ fi ń wo. Bàbá, ìgboro ní Báràkà ni. Ìgboro ayé gangan, ó gangan ló ń pè ní ìgboro ayé. Ṣé rí bó ṣe wà yẹn, ọmọ sùúrù lérè gangan ni. Ṣé rí tẹ bá dé ojú ẹlẹ́gba ní abẹ́ bíríjì ojú ẹlẹ́gba gangan, ṣé rí bídéèdì tẹ bá ti yà sọ́nà ya bàbá yìí wípé fẹ́ máa lọ sí ojú irin lẹ́gbẹ̀ẹ́ yẹn gangan, ilé wọn ní two story building tó wà lẹ́gbẹ̀ẹ́ bíríjì gangan, bus stop ló ń gbé, ọmọ gbòòrò ni.
Ẹ wo, ẹ gbàgbé market tó ṣe market, Ọlọ́run ló ń tajà ẹlẹ́yà. Tèmi kan ní wípé kíṣẹ́ mi ti wà òkè. Director, ẹ má bínú, mi ò kọ́ yín níṣẹ́ yín o. Ṣé rí gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ sọ fún cast yín kí wọ́n ṣe. Mo dẹ̀ wà very sure pé wọ́n máa ṣe dáadáa.
Pèmísírè. Pèmísírè.
What? I'm here.
Oh, sorry, I don't know you are there. Oh. Ah ah. Ah ah. Ọ̀rẹ́ mi celebrity lọmọ láti ilẹ̀. Ah ah. Má sọ fún mi pé ìdí script yìí ló wà látànà.
Oh babes, alágbàro mi ti ṣe o.
Eh?
Role tí mo fẹ́ play nínú iṣẹ́ yìí, ó wà challenging. Mi ò ṣe irú ẹ̀ rí.
Role wo wá nìyẹn o?
Role ọmọ ta ni tó ń gbénu ghetto.
Wọ́n ti ṣì cast. Mo ṣáà ń wò pé kí ló tó tint irun ẹ̀. Ah ah, kí ló tó tint irun ẹ̀ wo ń ṣèyàn tó máa ń spere èmi tí ẹ̀ sì gbọ́ pé mo sì máa ń spere spere díẹ̀díẹ̀. Èmi kàn feel pé kó return script yìí o because mo mọ̀ mi àti ẹ̀ mọ̀ pé ò lè ṣe.
Àbà, o ṣe máa ní kí n return script. Kí ni mo jẹ́ actor fún? Mo máa ṣe náà ni. Máa ṣe ni. Bí mo yẹ jókòó tì látànà sí tí mo kàn ń wọrí mo.
Níṣẹ́ tó máa fi rẹ̀ ṣe léyà, kúkú rọra fẹ̀ sí ẹ̀ pamọ́. Dan kó tún wá lọ disappoint àwọn fans ẹ o.
Ah ah, disappoint kẹ̀. Àti producer àti crew, gbogbo àwọn crew ni mo máa surprise. Mo máa fọ́gùn.
Ọ̀rẹ́ mi má fògo, mo tiẹ̀ trust ẹ, ó láì kó máa challenge ara ẹ náà. Anyway, mo ní advice kékeré kan fún ẹ. Tó bá dẹ̀ lè lò ó máa like ẹ. Sórí kinní tí mo máa ń gbé lura láràárọ̀ yẹn. Ṣé mo kó ojú lásán ò ṣe é ṣe wèrè ọ̀rẹ́ mi? Sórí kinní yẹn tó bá ti gbé láàárọ̀ báyìí, tó bá ti gbé lura, tó bá tún dé location, tó tàárọ̀ yẹn ṣì máa máa ṣiṣẹ́ kó tó dé location. Tó bá dé location, ó mọ̀ pé mo ti tẹ̀lé ẹ lọ location rí. Àwọn máa ṣe rolling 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 rolling, wọn ní tètè shoot. Tó wà gbogbo tó ń ṣe rolling rolling 5 minutes, wà sáré gbé kinní yẹn lu body. Tó bá gbé lu body báyìí, wà á pé wà á mú gò yẹn báyìí, wà á fọ́ pápápá. Ọ̀rẹ́ mi, tó bá gún spirit tó mú láàárọ̀, àbí tó tún dé location 5 minutes before action, tó tún gbé lura, wọ́n mọ̀ tá a ṣeré ni, wàá fọ́, wàá fẹ́ lè fọ́ director lórí gan.
Ẹ ṣe àfi spirit. Ẹ ṣé o. Yóò fi iṣẹ́ lòun lọ àbí?
Ẹ nà.
Ìmúkúmu tẹ̀ ń mu, especially ìwọ. Mẹ́rin kó pa ẹ́, máa lọ bí iṣẹ́, máa lọ, máa lọ, máa lọ.
Ṣẹ̀ má worry o.
Bá mi ra chips bọ̀ àti chicken.
Má ràn mí iṣẹ́ mọ́ láyéláyé ẹ̀. O ò lè ní kí bẹ́ẹ̀ ra ẹnikẹ́ni bọ̀.
Ẹnikẹ́ni kọ́.
Àbí kíní. Máa ṣàgbérùgbé sọ̀ ń bẹ́ẹ̀. Ó máa gbèrú kó máa gbé sọ̀.
Tó ṣe.
Wúrà tó máa dán, ó fojú iná kó tó dohun wá.
PM, PM, kí ló ń dá wa dúró? Ọjọ́ tí ń lọ.
Ẹ wò ẹ, make up tó ń ṣe fádùn ní látàárọ̀ náà ni o. Gbogbo yẹn ń dílé wa jù náà.
Bàbá, òun náà ni mò ń ṣe náà.
Make up ẹjọ́, ẹ ṣe kí ẹjọ́ ń lọ.
Màmá mi ń gbẹ́ ṣe tán.
Ẹ kú jókòó. Ẹ wo, ẹ pé artist wa jáde.
Yeah, má bọ̀. Ṣé wàá pa? I'm trying láti go through script yẹn.
Okay.
My producer, ṣé wàá pa?
Ah, my screen diva, mo wà okay mà, ṣẹ́yìn náà wà pa?
Mo wà pa. Ṣé like costume mi ṣá?
Ẹ wo, mo love costume yìí. In fact, bẹ́ẹ̀ ṣe wọ́ yẹn, ó ń dá mi lọ́rùn gidi. Ẹ kàn jọ́ mọ́, ẹ bá mi dá action bolẹ̀ gidi ni o.
Ẹ má worry, Ọlọ́run á fún wa ṣe.
Alright, ẹ ṣé.
Ọmọ mi ni mo máa ṣe.
Ẹ bí ẹ mẹ́jẹ̀ kí n rí yẹn jọ.
Babe, Fausa, what's up?
Ẹ kúṣẹ́ sà.
Ṣé àdúgbò èlò tí wàá gbọ́ tó yẹn?
Ọ̀là mo tag yín ní picture.
Ó fọ́n ni. Ilé òṣèlú mílíọ̀nù tó máa ń mú o. Ilé mo ti gbé wá ní tó bá dé o.
Ṣé ẹjọ́ zobo ṣá?
Má lọ rò ó, zobo.
Babes, ibo mo ti lè rí nǹkan tútù mu?
Ah, ó dẹ̀ sọ fún PM pé kó bẹ́ẹ̀ rán PA kan náà. Ó ń ta nǹkan tó tutù ládùúgbò káàkiri. Wo tó bá yà báyìí, tó bá yà sápò sí báyìí. Ibi ṣọ́ọ̀bù ìyá tí nǹkan bẹ̀, ó ń ta nǹkan tútù rẹ̀.
Ok, jẹ́ mo ní mọ́tò. Make up, tó bá ti ṣe tán, kó bá mi dáàbò jù mí.
Kò sí wàhálà màmú bọ̀.
Máa bá bẹ̀jẹ̀ máa bá bọ̀ oríṣi àwọn jẹ́ làbúrò. Yẹ́sì, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ń bẹ̀?
Ẹ ní sùúrù.
Kò dẹ̀ ní jẹ́, wọ́n bá ẹ sọ̀rọ̀, o tún tẹ kámẹ́rà bọ́ lórí ibùkún ni ẹni.
Ẹ mọ̀ wá, ẹ mọ̀ wá. Àwọn ilé jẹ owó láwọn ilé ìfẹ́ gbà. Owó ló fẹ́ gbà ẹ̀fọn àwọn ilé ilẹ̀.
Ayẹyẹ bàjẹ́ sá.
PM, ẹ wá àtẹ́ǹtì sáwọn èèyàn yín o.
Wọ́n yà ṣe ẹ sọ́wọ́ ẹ̀kọ́ tó nǹkan sí ibà máa bá gbọ́ ẹ̀jẹ̀.
Ìgbọ́ kílọ̀ mi sì, wọ́n ò wá pa. Wọ́n rán mi wá kí wá gbọ́ oríta ni, kí wá gbọ́ owó mọ́ta kú. Tàlẹ́ sọ oríta tiwa fún mi báyìí, owó ọmọ àdúgbò tàlẹ́ sọ fún.
Àsanwó fẹ́ ní bọ́dí.
Ó dà kò ní jẹ́ fún ọdún sọ yẹn.
Ìyálájẹ́ ló gbà wá láyè ń bí.
Tàlẹ́ jẹ́ bẹ́ẹ̀, kò ní jẹ́ fún ìyálájẹ́. Owó dà.
Bàbá ẹ bó ṣe wà yẹn, ọ̀pọ̀ ló máa pa ẹ́.
Màmá wa máa kún ẹlẹ́ gan o. Oyún tó bẹ ọmọ kọ́ ọmọ kí máa bẹ lórí abẹ́tẹ̀ tó bá kí máa bẹ lábẹ́ igi àánú tó ti ń jẹun ẹ̀jẹ̀ jẹ́ action lórí mi wá o. Ó ní kí wọ́n gbọ́ owó ọmọ àdúgbò, kí wọ́n gbọ́ ọmọ takú, kí wọ́n gbọ́ oríta tiwa, owó ọmọ àdúgbò lórí kí wọ́n gbà o.
Ọjọ́ ní bọ́lẹ̀ bẹ́ẹ̀ jọ.
Màmá èlò lẹ gbà.
Àlàyé yẹn ti pọ̀jù bọ́lẹ̀ bẹ́ẹ̀ kẹjẹ́ kí n gbọ́dọ̀ ẹ̀yà wèrè ni. Ẹ̀yà wèrè ni. Ẹ fẹ́ gbọ́ mi tí mò ń sanwó lójoojúmọ́. Ẹ fẹ́ gbọ́ lọ́rùn kí ni? Kí ló kẹ́ ẹ̀?
Má fọ́ ogun kan tó gbọ́.
Ọ̀dọ̀ ìyálájẹ́ o máa tẹ.
Wọ́n kọ́ máa tẹ́.
O máa tẹ́.
Wọ́n kọ́ máa tẹ́ bó ṣe wà yẹn.
Kí ló fariwo? Kí ló fariwo? Kí ló fariwo?
Adùnní.
Kí ló ṣẹlẹ̀?
Ó tiẹ̀ wá ń bí Adùnní. Wọ́n dẹ̀ ṣe fíìmù bí nínú àdúgbò tiwa lábẹ́tẹ̀ wa, ó rẹ̀ lè pè wá wípé wọ́n ṣe fíìmù káwá gbowó tiwa ń bí.
O ò ní kúre fún nǹkan tó sọ yẹn. Ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ ni. Àdúgbò wa àtàwọn ta ni. Sórí ẹ̀ ò burú ṣá.
Adùnní kò ní jẹ.
Kò ní jẹ bàbá ẹ̀.
Kò ní jẹ Adùnní.
Mo rò pọ́pọ́lọ́ ẹ ti lọ́pọ̀. Ó dà pé brain box ọpọlọ ó ti yọ sọnù, kò jẹ́ kó mọ nǹkan tó ń ṣe mọ́. Ṣé àdúgbò bàbá alákùnrin bàbá ẹ̀ ṣọ́dẹ́ mi báyìí? Àbò fẹ́ mọ̀ pé òkè ó fẹ́ sa òkè ọpọlọ ò sọ fẹ́ pé òkè oní fíìmù lèmi o. Látijọ́ tèmi ti gbàdúgbò ọ̀ mọ̀ pé ní fíìmù mo wá káwọ́ tèmi wá sádùúgbò tèmi ipe kó wá ṣiṣẹ́ pẹ̀lú mi, òun sọ pé kó wá sanwó lẹ̀, ṣé ò já wèrè ṣá?
Adùnní máa tún sọ. Ọ̀rọ̀ tó sọ yẹn máa sọ lójú action, máa tún sọ. Bó dẹ̀ ṣe wà ìbò lọ́ọ̀sì tó bá padà wà máa bá bàjẹ́.
Ní sùúrù, ọ̀gbẹ́ni playback káńtà ló pé.
Ó máa tún sọ lójú action o.
Kò ní dá fún ẹ.
Ó máa tún sọ o.
Gbẹ́nu sọ, kò ní dá fún aṣọ, kò ní dá fún ẹ, kò ní dá fún wọn, kò ní dá fún bàbá yìí mẹ́ta papọ̀.
Àgbà yìí.
Àbọ̀ lórí burúkú ni.
Ó yá lé.
Ẹ mọ ṣiṣẹ́ yìí lọ. Ẹ nìṣó bẹ́ẹ̀, ẹ nìṣó lọ́dọ̀ aṣọ, ẹ nìṣó. Gbogbo yẹn tó máa dá papọ̀ ni. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ọmọ ọ̀rọ̀ rírọ̀.
Nígbà wo? Ẹ má bọ̀ ń bí, jẹ́ ká sọ̀rọ̀, má bọ̀ jẹ́ ká sọ̀rọ̀.
Action ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ sá, olórí burúkú ọlọ́mọ àdúrà ni ẹ̀ sá. Àwọn kan lórí burúkú ni mo sọ fún action wọn pé káwá gbowó oríta, káwá gbowó àbẹ̀tẹ̀ wa, káwá gbowó ọmọ takú. Wọ́n lè sábà ń gbé talẹ́ tó lọ́wọ́ àṣekò ní talẹ́ tó lọ́wọ́ àṣẹ oníkùnrin tá bá action kò ní ta fáwọn fúnra wa gan wá pa.
Ẹ jọ̀ọ́ má bínú, ní sùúrù fìyà lẹ́jọ́ ọjọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ látàrọ̀ mi ń gbọ́ ẹ̀ bọ́tí tó sọ ní tẹ́lẹ̀ǹtì yẹn kò yé mi o.
Ìkọ́ tó sọ ní pé oníkùnrin talẹ́ tó lọ́wọ́ àṣẹ kò ní ta bá action kò ní ta.
Ọ̀dẹ̀ yé ọ̀dẹ̀ ọ̀dẹ̀. Wọ́n láyé bàbá òun máa bàjẹ́. Kò ní dá fún ẹ bó ṣe ń bọ̀ ẹ̀.
Kò ní dá fún yàrá jẹ. Kò ní dá fún ọ̀pọ̀ tó bí bàbá ẹ̀. Aṣọ ìwọ lórí burúkú náà. Èwo ní gbogbo wèrè náà. Tọ́jà bá ń sí ọmọ ọmọjọ lọ́wọ́ ẹ̀ nínà. Lọ kí ni gbogbo ìdààmú ìnà? Kí ló ṣẹlẹ̀ lọ? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣe? O fẹ́ gbá mi létí, ó dà pọ́wọ́ yẹn fẹ́ ya dànù àbí? Àwọn olórí burúkú wọn wá dé, wọ́n sọ pé àwọn fẹ́ gbowó lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àbájá bàjẹ́.
Wọ́bí filẹ̀.
Olórí burúkú gbogbo yín pátápátápátá, gbogbo yín ni mo mọ̀ tọ́ yín o. Wọ́n gbé yín wá tán bíbá ìkọ́ni. Àbọ̀ lọ sí yín mọ́tò Haúsá, mọ́tò àlùbọ́sà kọ́ ni mi bá wọn bẹ́ẹ̀. Ìwọ àṣẹ kò ní yín ni. Ẹ wá ń ṣòṣì mi bà. Ẹ jẹ́ kó rí yín burú papọ̀. Aṣọ sọ fún àwọn bọ́ìsì, ẹ jẹ́ kó rí gbogbo yín kó burú papọ̀, mi ò ráyè òṣì o.
Bàbá ẹ̀ tó sọ ọ́n lókọ́ ló wà nulẹ̀ láti bí oṣù bíi 8 tó tọ̀ sára jẹ.
Tẹ́ bá gbé bàbá ẹ̀ jáde sí ògbé yín máa sá lọ. Òórùn burúkú ni lélẹ́yìí. Ìwọ tó jẹ́ pọ́jọ́ sí tó wá síbi tí mo lọ sí Gàbọ̀n. Tọ́ ló wá dàbírú, wọ́n ló lọ́ọ́ halẹ̀ mọ́ wọn. Ọmọ tí mo wádìí ni mo wádìí ibi tó rí ibi ẹ sí ni. Mo máa wú ibi ẹ. Pàdítà tí bá wú bí ẹ orí pé tiẹ̀ ti bàjẹ́, àbọ̀ ṣì èrè, èmi ló halẹ̀ mọ́ bí kò ní jẹ́.
Ṣé ẹ kó rí bẹ́ẹ̀ aṣọ?
Ó mọ̀ ìgbà tí mo ti dé bí ni. Ó mọ̀ ìgbà tẹ́mi ti wà bí ni. Lóòótọ́ lóòótọ́ wọn bẹ́ẹ̀ mi sí bí. Àmọ́ bàbí tí wọ́n bẹ́ẹ̀ mi sí ó dájú bí lọ. Ìgbà tẹ́mi dé bí ọmọ kan tó ń wọ̀n gbà ẹ̀ ni. Ibi ìkọ́lẹ̀ ti wẹ̀ fún ẹ̀yà bó ń ṣe èrè.
Ọ̀gá fi sórí lẹ̀.
Àbí gbogbo ẹ̀ náà kan ló ti yẹ.
Action.
Wọ́n ti fẹnu fààyè wá, ó ṣàkọsáwà kò ní yẹ.
Ọ̀gá fi sórí lẹ̀. Ó dẹ̀ gbágbára lẹ̀ náà, kí ló ń ṣe ẹ́?
Má mẹ́mi wálẹ̀ o.
Tó bá ń pọ ilé ìwọ náà máa pọ́ra ilé náà.
Má mẹ́mi wálẹ̀, má mẹ́mi wálẹ̀, má mẹ́mi wálẹ̀ o.
Kò yẹ kó máa lọ báyìí action. Èmi àti àtijọ́ wà tipẹ́ náà. Kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣé fẹ́ máa jójú mi ni? Ókè ó ti dà bẹ́ẹ̀. Epo ẹ̀pà tèmi ó ti wá di ohun àjírí mọ́ báyà bí.
Kí ló gbogbo wèrè ẹ̀?
Kò sí wàhálà, wọ́n jẹ́jú mi lọ ìṣe ẹ̀yán ọkùnrin náà nìyẹn, bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn. Kí ló ṣẹlẹ̀ aláyè?
Táìmù tí ń lọ ní holiday light ni.
Bọ́dá ìgọ̀gọ̀ ṣá. Ẹ ṣáà ní mo ṣe ń jà tí mo jà fitafita fún yín báyìí wọ́n sọ pé táìmù lọ. Ẹ jẹ́ kó rí i pé o.
Wọ́n ẹ̀yin méjèèjì ẹ tẹ̀lé lọ jàre kẹ́ ẹ dúró tì kan ṣe tó máa ṣe bẹ̀.
Action! Number one.
Ó la fún ẹ̀yẹn o.
Sọmọ náà.
Wábì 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 kúnlẹ̀ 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 kí ló tó fi sọ pé mo ṣe sà.
Are you guys ready?
Yeah, we are ready.
Camera. Sound. Action.
Wà aláyé fẹ́mi lọ́wọ́ mi wà táwọn bá ti dọ̀rọ̀ owó ẹ̀mí yóò jọ mí lójó màá sáré ṣe kíní ẹ̀fọ́ ẹ̀sìn sí tó ṣe èrè ni.
Fáwọsá ní sùúrù, kò sówó lọ́wọ́ mi, tó bá lọ́wọ́ mi màá ti fún ẹ lówó ẹ náà.
Wà kí ló ń bá mi pò tó bá ń jẹ́ mi làgẹ́tò lójú ọsibí tó ń kí ṣé wàá gbéná wojú àbí ó ń jọ fíìmù lójú àbí ó ń jẹrẹ lójú ẹ̀.
Mo máa dáràn, mo dáràn o, ah màá gbà mí kẹ́ ẹ. Kò sówó lọ́wọ́ mi. Tí mọ́tò bá ti wọlé tó bá kó títí ìrọ̀lẹ́ máa fún ẹ lówó ẹ.
Fausa Fausa ó lóun ò lówó lọ, ṣé kò sọ rẹ̀ lówó fún ẹ àbí kó lọ jalè fún ẹ?
Òkè olóhùn ò lówó lọ́wọ́ ó ń jọ tíátà lójú yẹn àbí. Ok ok na.
Kí ló ń wá kiri báyìí? Kí ló ń ṣe ọmọ yìí náà?
Ok na.
Kí ló ṣe? Kí ló ń ṣe ọmọ yìí? Kí mo irú wàhálà kóra mi sí báyìí.
Ok na. Ọ̀gbẹ́ni, èmi á yọ̀ fún ẹ jáde lẹ́yìn ìṣẹ́jú kan, máa fún ẹ lójú lẹ́yìn ìṣẹ́jú kan, ṣé ó ṣe é wá? Ok ok na. Wá tó yà wèrè ó yà fún lọ́ọ̀mì wá wá wá.
Kí ló fẹ́ fi fún sí?
Wá ṣé eré ló jọ mí àbí.
Cut, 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 cut. Nice one. So yeah, so ẹ yẹ ká break ẹ báyìí.
Ó ṣì dìde jàre ọmọ àṣà ọ̀lẹ́ burúkú.
Ẹ gbà yìí, gbà yìí.
PM.
Ó ti yá.
Orí ń fọ́ mi o, orí ń fọ́ mi gan.
Orí ń fọ́ ẹ̀kẹ́. Láti ìgbà òní?
Kò pẹ́ tó bẹ̀rẹ̀ àti mo fi jókòó síbẹ̀ yẹn, òtútù yẹn kàn mọ́ mi wá láti ní ẹ̀rí pé mi ò tán AC.
Ṣùgbọ́n wá lè act báyìí.
Tí bá bọ́ sórí set, mi ò ní lè act dáadáa o. Orí yẹn fọ́ mi gan, ẹ̀dẹ̀ mọ̀ pé sí èèyàn ní láti pariwo ṣe gbogbo. Tó máa affect acting mi.
Nǹkan tí máa ṣe ni pé jẹ́ kí n lọ bá director àti producer kí n explain fún wọn so that o lè lọ sí hotel kó lọ relax. Thank you.
Check get our lines.
Director, producer, actor yín ti break down o. Ẹ tètè wá lọ yọjú sí o, pè mí síre ni now.
Pè mí síre.
Ẹ now. Ó dénú mọ́tò sí pé kí n lọ pé fún nursing. Mo kàn débẹ̀ ni mo rí pé ó ń gbọ̀n. Olórí ń fọ́ òun, òtútù mú òun.
Bẹ́ẹ̀ tí mo ṣe rí láìpẹ́ yìí náà, tádẹ̀jọ́ sọ̀rọ̀.
Ẹ ní sùúrù o, pèmí sí rí tèmi sì rí tí mo ṣe ń bá ṣeré ká tó parí sí ìta ṣetán yẹn. Ẹ̀dùn náà ṣé ó ń fún wa ṣeré ni.
Ó ṣe máa mú wa ṣeré, ẹ wá lọ wò náà.
Ó dáa, ó sì ń dá báyìí o, ẹ jẹ́ ká ètè wọ́gbọ́n dá sí o, kó tó di pé wọ kámẹ́rà. Continuity was very important o.
Ẹni sùúrù, tábà wá ní pé ká pe anybody, ta la fẹ́ pè yín sí yìí tí ò ní mọ̀ pa ní problem.
PM, PM.
Director, owó ni mo máa ń ná.
Producer, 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 ẹni sùúrù, kò ń ṣe ohun tó le.
Owó ni mo náwó mi máa ń jò.
Ẹ ká lọ Fausat Balógun kó máa play role yẹn lọ.
Láago mélòó? Fausat Balógun. Mò ń bọ̀, ẹ jẹ́ yọjú sí.
PM, kí la fẹ́ ṣe?
Èmi ò mọ̀, kò yé mi o.
Hey.
Kò yé mi rárá.
Ibi tí mo bá wọ́n sí lálẹ́ yìí lọ, ó dàárọ̀ wá.
Ah, yes.
Ah, àbí báwo ni?
Awesome. Mo síbẹ̀ yẹn yàrá wa.
Irọ́, pèmí síre ni mo lọ chẹ́ẹ̀kì.
Ó báwo tiẹ̀ lára ẹ̀?
Ah, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ààrẹ ti wà ókè.
Kí ni room number?
205.
205.
Yeah.
Ok, bóyá màá yọjú sí kí n tó sùn.
Okay.
All right.
Kò sí wàhálà. Take care, ó dàbọ̀.
Pẹ̀lẹ́ pẹ̀lú sí rẹ̀, báwo lára ẹ̀?
Okay. Thank you.
Ọ̀sán yẹn wọ́n ti sọ pé èmi àti ẹ̀ lájọ máa ṣiṣẹ́ pọ̀. Suddenly náà kàn tún sọ pé ààrẹ ò yá, pé nǹkan nǹkan. Ah, ó surprise me now because a jọ ń ṣeré látàárọ̀ ni. Kò dẹ̀ rẹ́ ń gbogbo ìgbà yẹn. Ìgbà wo wá ni sickness yẹn bẹ̀rẹ̀?
Oh, time tá tó ń yaṣẹ́ yẹn náà ni orí fífọ́ ni pẹ̀lú òtútù. But I'm getting better. So what's up? Ṣé rí nǹkan yàṣá?
Oh, yeah, àrí díẹ̀ ṣe. So ṣo máa lọ ilé tó bá dọ̀la ni àbí o ò lè ṣe anything mọ́ náà?
Not really, because PM ní mo máa bá wọn ṣe five scenes kí n tó máa lọlé.
Oh,
So wàá ṣe five scenes lọ́la kí n tó máa lọ.
okay then. Mo kàn rí yọjú sí ẹ kí n kí ẹ kí n tó lọ sùn ní mi fẹ́ máa lọ ní tèmi.
Àdùnní jọ wá. Àwọn scenes tẹ máa ń fọ́gbọ̀n yẹn, báwo lẹ ṣe máa ń ṣe?
Ṣé òun mú mi ṣeré ni? Tí wò ó ṣerú ẹ̀rí inú fíìmù ni?
No, kì í ṣe bẹ́ẹ̀ torí bí Fausat ṣe fọ́ ìgò yẹn lọ́sàn-án yìí, kò tiẹ̀ bẹ̀rù pé kígò má lọ gún òun lọ́wọ́.
So ò tiẹ̀ le rárá. Ṣé bá tọ̀ ni ẹ́? Actor ẹgbẹ́ ẹ fọ́gò mọ́lẹ̀ nínú fíìmù, wà ń bẹ̀rù. Dọ́nà ṣé kò ń ṣe pé torí pé ò fẹ́ play role tí wọ́n fún ẹ ló ṣe dọ́gbọ́n parọ́ pé ààrẹ ò yá tó ń dín bọ́? Ṣé ò ṣe pé ẹ̀rù ń bà ẹ́?
Rárá o, ah ah. Actor ni mí. Màá play any role.
Irọ́ ló ń pa. Ok, tó ń bá sọ yí pé kó wá fọ́gò lórí set, ṣé ò ní fọ́?
Of course, má fọ́.
Irọ́ ló ń pa. Ó tiẹ̀ ti hàn lójú ẹ̀ pé irọ́ ló ń pa. Tú Quincy, ṣé kò ń ṣe pé torí role tán ní kó wá play wípé o máa fọ́gò lórí set lọ́sàn-án torí ẹ̀ ló ṣe ń díbọ́n párẹ̀ ò yá?
Oh, babes. Stop, stop.
Hey.
Stop.
Wo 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 wo, kò sí big deal ńbẹ̀. Ṣé ti gbọ́? Everybody náà ló ní weak point ẹ̀. Ẹ kí mi náà sọ weak point mi fún ẹ. Ṣoré mi fúnra mi bí mo ṣe wà yìí. Ó máa ń wù mí kí n ṣe culture gan. Tó bá pè mí sí culture báyìí, ọgbọ́n ni mo máa fi ń yílẹ̀. Màá sọ fún wọn pé mo ti busy. Irọ́ mo ń pa, mo ò lè níṣẹ́ sí date yẹn. But torí pé mo ò lè ṣe, àyà mi máa ń já tó bá ti pè mí fún culture. Because mi ò lè sọ ìjìnlẹ̀ Yorùbá. Tí n bá ní kí n try ẹ̀ lásán, ọmọ kàtìkàtì ni màá máa sọ. Ìwọ náà kẹ̀dẹ̀ bí mo ṣe ń wẹ̀, ó dà pé o ò lè ṣe role tó bá ti ní wàhálà nù. A lè jọ help ara wa náà, o ní ìdá tí máa hide fún mi.
Àdùnní, má jẹ́ kí n parọ́ fún ẹ. Torí ẹ̀ ni o, wàláì kò sí nǹkan kan tó ṣe mí. Kókó báyìí lágọ̀ tánlé. Èmi ò ní strength gbogbo wàhálà yìí, máa fọ́gò. I can't stand it.
Wọ́n ti sọ fún mi, ọgbọ́n wà tá a máa ń dá sírú nǹkan báyẹn. Ṣé o mọ̀ pójú lásán ò ṣeé ṣe wèrè ni? Ó ná àwọn rules kan tó jẹ́ pé téèyàn bá fẹ́ play ẹ̀ nínú fíìmù, o gbọ́dọ̀ high kó tó lè ṣe.
Must you get high?
Ah, láwọn area kọ̀ọ̀kan, jẹ́ kí mi sọ fún ẹ. Púpọ̀ nínú àwọn tá a jọ ń ṣiṣẹ́ yìí ló máa ń high kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní act. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó ní nǹkan tẹ́lómi máa mú kó tó di pé ó máa ní courage láti bọ́ sórí set láti lè act. Ẹlòmíì ò kí ń lè act ordinarily.
Irú èèyàn bíi tiẹ̀ báyìí tó jẹ́ pé ẹ̀rù máa ń bà, àyà máa ń já, tó jẹ́ pé tó bá ti wà wájú kámẹ́rà báyìí, àyà máa ṣe pè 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 pé ní pé kámẹ́rà yẹn fẹ́ jálù láyà ni. Sórí irú wọn báyẹn, wọ́n máa ti ní nǹkan tó máa ti rọra mú, bóyá tó dẹ̀ máa fà ní inú wọn tó bá bá a lára mu, á ti rọra fà, ojú àti lẹ́rì, gbogbo nǹkan á ti tírín, everybody máa ti tírín lójú ẹ̀, anybody go tiẹ̀ ní jó lójú, director go ní ní mínì lójú ẹ̀.
Ọ̀rẹ́ mi, bọ́ gbogbo kí ní tẹ̀ mú yẹn, ṣé mo kó máa padà tẹ́ ọ̀ lọ́la?
Àbó ti tẹ́ ẹ̀, kò lè tẹ́ ẹ̀ ọ̀rẹ́ mi, téèyàn ò bá ti abuse ẹ̀. Ah, ìwọ̀n tó wọ̀n ní gbogbo nǹkan. Ọlọ́run kò sọ pé ká má mutí, àmupara ni ò fọwọ́ sí i, tí kèmí tún jẹ́ ẹ̀sìn nǹkan kan. Ṣòro àwọn èèyàn wa tó bá ti rí tán bá ti mú ike omi dání, tó jẹ́ pé wọ́n ti ya nylon ara ẹ̀ tí ò sómi mọ́nú ẹ̀, tó wá rí nǹkan dúdú nú ẹ̀. Ó mọ̀ pé wọ́n máa rò bóyá mineral náà rọ sínú ẹ̀ tó ń mu. Kó ṣe mineral, ọjà ló wà nú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kẹ́míkà oríṣiríṣi òun ti pò pọ̀ sínú ẹ̀. Àwọn nǹkan táwọn èèyàn wa máa ń mu nìyẹn lórí set tó máa fi ń high. Wàá kàn artist mi, á kàn déédéé bẹ̀rẹ̀ wèrè pẹ̀lú PM àbí pẹ̀lú director for no reason. Òun náà kọ́, ọjà tó wà lára ẹ̀ ló ń dáhùn. So oríṣiríṣi nǹkan báyẹn ló ń lọ, ló ń ṣẹlẹ̀ tó yẹ pé o lè máa fi high ara ẹ̀ tó fi ní problem.
So Fausat náà wà láàárín àwọn ẹni tó ń sọ yẹn.
Dáadáa.
Ṣé wọn kó gbé kankan sọ́wọ́ ní àárọ̀ yìí tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣọwọ́ woman yẹn ló ti ra nǹkan tó ní òun mú wá láti lé ni?
Ṣé wo mọ nǹkan tó wà nínú ẹ̀? Mò ń gbọ́ yín gbà yẹn gbà tó ń bí pé ṣé ẹ ibo ló ti ra mìíràn tó wà lọ́wọ́ ẹ̀. Ọjà burúkú ló wà nínú ẹ̀ bó ṣe wà ẹ̀. Òrí tí ò fún ẹ mu ni. Fausa lórí burúkú actor mà ní bóyá ìwà yẹn tí ò bá háì kò lè ṣe anything. Gbogbo bó ṣe ń fọ́ tó ń fọ́gùn tó ń fọ́gùn lọ́sàn-án yẹn tí wọ́n bílì pé ojú lásán ló fi ń ṣe, irọ́ ni.
Anyways, thank you very much. Ẹ̀yin tẹ́ ń jọjà yín, ẹ máa jẹ́ o. Tó bá ti fún mi ní role báyìí, màá wo role tí mo lè ṣe. Ìtí màá lè ṣe báyìí, màá yà filẹ̀. I can't do it.
You can't do it.
Ah.
Èbó yìí náà ni àbí bí ọ̀pẹ. You can't do it.
Ìlà tẹ́rí yẹn kò déédéé dòge nínú títa ríro láti kọ́. Ìlà tẹ́rí yẹn kò déédéé dòge nínú títa ríro.
Tí n bá sọ̀rọ̀ sí pé kinní kan ni mí ni kinní kan ni mí. Wo pè mí síbẹ̀. Mo ti máa ń sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tó bá fẹ́ ní good inspiration, o gbọ́dọ̀ máa mú nǹkan. Ojú lásán ò ṣe ṣe wèrè náà. Sórí bẹ́ẹ̀rù ṣe máa ń bá ẹ tó mọ́ wa location tó máa ṣe gentle yẹn, ò ní máa ṣe bẹ́ẹ̀ mọ́. Wo ọkàn ẹ máa le báyìí bí òkúta ni. Irú wa gangan ló máa ń pè ní strong woman. Ah ah, ò ní gbọ́ nǹkan tí bá sọ pé kò ṣe.
Mo irú inspiration wo ló máa ń fún yàn? Wait, ṣó máa hard mọ́ knowledge èèyàn ni àbí èèyàn kò máa máa sọ̀rọ̀? Cause tíyàn bá mu spirit, báwo ló ṣe máa ṣèyàn lára?
Ah, Olúwa ò, ìwọ Ọlọ́run, kí ló dá ọmọ ìfisí mi láyé fún tí ò já yìí? Ẹ dúró náà, báwo ìfẹ́ ṣàlàyé fún ẹ tó fẹ́ understand náà? Because kò yé mi, báwo ìfẹ́ explain fún ẹ? Ok, jẹ́ ká mú láti bí báyìí. Sórí bó ṣe wà yìí, spirit gangan fúnra rẹ̀, tó bá fẹ́ mu spirit, ó depend lórí spirit tí wọ́n gangan bá fi mú ló máa fi wọlé sí ẹ lára. Ṣé tó bá wà lẹ́sìn tó ti lọ bíṣẹ́ látàárọ̀ àbó lọ location ló wá dìrọ̀lẹ́ wá dé wá wò pé ó rọrùn sùn, ó ti rẹ̀, tó bá mú kinní yẹn báyìí, tó bá gbẹlura báyìí, wàá má sùn ọ̀rẹ́ mi o. Ah, wàá má sùn o, wàá sùn, ó lè sùn láti èní di ọ̀túnla mẹ́ta tí ò sí anybody tó máa jẹ kó máa jẹ́ ẹ̀kan kó má dáhùn, àfi tó bá wùn ẹ̀ kò dìde. Sórí jẹ́ kí n tún wà mú pẹ̀lú another angle o, torí sí ẹ tó jẹ́ pé tíyàn kan bá wà tó kàn tí ẹ̀ ṣe tó sì máa ń wò pé ah, ẹni mi lè disrespect ẹ àbí ó ṣe o, àmọ́ bóyá fẹ́ express feelings ẹ, àbáwọn tẹjọ máa ń wà location tẹjọ máa act àbí kọ́ ni kò act ọmọ ọ̀tá yẹn, o àmọ́ bóyá máa ṣe tó bá wò pé tó ti mú kinní yẹn tó ti gbọ́jà yẹn báyìí, tó mọ́jà yẹn tó gbé lura báyìí. Ó dẹ̀ kó já wèrè ṣá, àbí lẹ́yìn fẹ́ bàbá sáré kú ẹ nígbà wà á pọ́ǹchì ẹni wà á ṣe kankan.
Ní sùúrù jàre.
Sórí mo ṣe wẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó bẹ̀rẹ̀ OAP, sórí àwọn artist tó máa wá sí studio wa gan lásán tó máa wá fún program wa yẹn, tó bá notice, tó bá wò wọ́n lórí Instagram, most of them wọ́n máa ń lẹ́gò mọ́jú because wọ́n ti gbé kinní yẹn lera, ojú òde ní tí wọ́n mọ́, ojú wọn lè ti tírín àbí ẹni sìn wọ́n á kàn mú gòyìn, wọ́n kàn fi ó ti yẹ, wọ́n fi ṣáin ṣáin ojú yẹn pé wọ́n fẹ́ kẹ́ anybody mọ nǹkan tó wà lára wọn. Everybody ń gbé body wọn, wọ́n ń gbé nǹkan lura. Ọ̀rẹ́ mi kò yẹ, wàá ṣe wèrè fún everybody wá.
Kẹ́ra ọjọ́, wọ́n ló mọ̀.
Ọ̀rẹ́ mi wá, nǹkan kan wá wá important o, àwọn para ò dáa o. Sórí bó ṣe wò mí dáadáa, ó lè pa mí pàdé mi títí pé ní mo mọtí, mi ò mọtí ń tà.
Àmupara ò dáa, gbogbo nǹkan ló ní purpose. Gbogbo spirit tí mo máa mu, ó ní spirit tí mo máa fi mu, ó ti yẹ.
Mo ti gbọ́, o ṣe. Help me my bag.
Hey, sit down. O lè torí pé o jẹ́ celebrity àbí celeb àbí wọ́n kó ẹ̀jẹ̀ lórí Instagram, àwọn fans yẹn máa ń tàn ẹ́ pé "I like you, you are kìnnì kan." Kó a máa rán mi iṣẹ́ o. Mi ò ń ṣe PA o.
Shut up.
Mi ò ń ṣe PA.
Do you have food in this house? No, because you don't even cook. Mother. You don't.
I have ọtí. I have it. That kind thing.
Ọlọ́wọ́ fún ẹ ṣe.
Put it in your body and sleep. You are tired. I can see you are tired already. You are tired.
Kàkà kí n fẹ́ wo sílà máa fowó rajà.
Ìyá rẹ̀ ló kò sí jọ́. Ìyá rẹ̀ ló kò sí jọ́ o. Bó bá bú mi, bó bá bú mi, rè búyà rẹ̀, ìyá rẹ̀ ló kò sí jọ́.
Ní ẹ̀tẹ́ mi ti dé sínú ìran yín yìí, màá rán mọ́kà.
Èló lo ní lọ́gàn tó ná mọ́tò òbísí lẹ́kọ̀ọ́? Èló níbẹ̀ lọ́wọ́ wèrè rẹ̀? Àwa wí tó wá ń paná ojú kan ń tọ̀ bí òrùn aago kan. Wo bẹ́ẹ̀ ti ṣe gbé fìlà dúró. Etí wá dúró bí ewé lá. Orí rẹ̀ burú.
Ọmọ kúnṣẹ́ ni mo lè fún yín o.
Ẹ fún mi lésì. Oníwájú bí igun àga.
Ní báyìí, a ó pe ọkọ àtìyàwó kí wọ́n wọlé nígbà tẹ́ fi àtẹ́wọ́ yẹ wọn sí. Dákun, ẹ bá ń fún ọkọ látẹ́wọ́. Ó jókòó lẹ́sẹ̀ àwọn àna rẹ̀. Ẹ ṣeun gan, ẹ jókòó.
Irú èṣù wo ni ẹ̀rọ burúkú ọlọ́kùnrin ẹ̀? Alágbèrè lọmọkùnrin yìí.
Adìẹ ló so sí yẹn létí, kì í ṣe pé bóyá rùn ni ó nọ́mà.
Ẹ ń ṣe bẹ́ẹ̀ pé ọpọlọ yín ti yòrò. Ṣé ń dé ọmọ mi bá lọ fẹ́ èèyàn níbi àwọn abirùn? Jẹ́ sọ̀rọ̀ fún ẹ. Tó bá tẹ̀ fẹ́ èèyàn nílé ọmọ aláìníyàá, ó pè mí gan.
Èèyàn lè bú bàbá èèyàn kó bú yẹ̀yàn kéèyàn mọ́ kú.
Sọ́wọ́ àmọ́ bú bàbá mi ní àbórí rẹ̀ gbálẹ̀ ni.
Ẹ má gbàgbé bó ṣe ń lọ. No Dulling lélẹ́yìí. Èébúdọ́lá, written and produced by Fúnmi Awẹ́lẹ́wà, directed by Ṣẹ́gun Ògúngbè. No darling, no gawking. Comedy extravaganza ni. Go get your copy now. Now.
Bí kò ṣe lágbára tó kò sólóògùn tó lè kò ṣe o. Bí kò ṣe lágbára tó lọ́dọ̀ ọ̀rọ̀ ní. Bí kò ṣe
lágbára tó kò sólóògùn tó rí.
Ìyàwó ṣe lágbára tó.
Jọ́mọ̀.
Ta ló pè ọ́ bí?
Ìyàwó náà.
Ìyàwó yàrá jẹ́ wo ló pè ọ́?
I wanna be Genevieve. I wanna be Jennifer. Oh, for the world to know I'm a star girl. Yeah. I wanna be like Omotola. I be like Mercy Johnson. Just for the world to know that I'm a star girl. Yeah.
Osmond.
Mama.
Ọlọ́run máa yọ ẹ o. Ọlọ́run lè kó pàdé mi lọ́nà. Anyways, mo ti rán ọ̀rẹ́ mi sílẹ̀ fún ẹ pé kó gba script. What's up?
Àwọn ibi tí mo yà ló jẹ́ kí mi gan pẹ́, so òun lélẹ̀.
Kí ni date yín?
26.
Of this month. Kí ni character name ẹ?
Ah, Morayo.
Morayo. How many days mo ní pẹ̀lú yín?
Just 4 days.
4 days fún 25 scenes.
Kí ló dé àmọ́ ìyá?
Osmond ṣe fẹ́ pa mí ni.
Àwọn crew tó ń gbé mi ṣiṣẹ́, àwọn eléyìí eruku ni wọ́n. Tí bá ti fún wọn ní nǹkan tó ń fẹ́ báyìí, wọ́n ń ṣiṣẹ́ lọ ní kò rẹ̀ wọ́n. Ìgbà mìíràn la fi máa ya gbogbo 25 scenes.
Àwọn crew yín náà máa ń ṣe bẹ́ẹ̀.
Gbogbo yẹn a máa fi ń ginger spirit kí òun lè kí iṣẹ́ lè máa lọ ni.
Ó dà, but nǹkan tó ń bè mí lẹ́rù ni pé tẹ́ bá fi 4 days ya 25 scenes, mi ò like iṣẹ́ tí ò kí n come out nice. The picture, I don't like it. Iṣẹ́ tí o máa sáré máa sáré yà máa bomọ ẹgbẹ́ mo mọ̀ pé orúkọ yìí kó máa lọ borúkọ jẹ́ fún yàn.
Ọlọ́run ní orúkọ gbogbo ajẹ́.
Àmín.
MS ló fẹ́ direct ẹ̀. Ó máa ń yàtọ̀, so kò sí bẹ̀rù fún yẹn.
Ẹ má borúkọ mi jẹ́ o.
No, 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 no. Àwọn kò lè gbàdúrà kórúkọ tiwa gan bàjẹ́. Orúkọ tiwa náà gbọ́dọ̀ bàjẹ́.
Since jẹ́ pé MS ló fẹ́ direct, I'll just talk to him. Ṣé kí n drop ẹ̀rọ náà bó ló lọ?
Ah, máa tún gbowó mọ́tò.
Èló lẹ fún mi tẹ́ fẹ́ gbowó mọ́tò?
Ìwọ yìí di star.
Oh, okay.
Tó bá kọ́ mo wọnú ilé gan ni màá jẹun.
Wá ó sì rí.
Màá jẹun but màá gbówó oúnjẹ. Màá gbówó oúnjẹ. Okay. Ah.
Àfarawé, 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 àfarawé kan ò dáa. Àfarawé, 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 àfarawé kan ò dáa. Ẹni tí kò mọ̀ bí tẹ́gbẹ́ rẹ̀ ti là yóò mọ̀ sá
Ló dé wá pẹ́ báyìí?
Má bínú ọkọ mi, mo bá mi gbé lọ fún wọn.
Ṣé gbogbo ẹ̀rẹ́?
Gbogbo ẹ̀ náà nìyẹn kọ́ máa bèrè lọ́wọ́ ẹ̀ nìkan ni mo fún ẹjọ́ torí Ọlọ́run. Lè bá mi lọ síbẹ̀ o. Bí ọjà yẹn jẹ mí lógún gan-an, sódà má lè gbá lè bóyá máa ní kí wọ́n á kó lé ní sọ́túnla.
Mo ti gbọ́, wọ́n ti di ọ̀la máa bá yín lọ.
Ọ̀làkẹ̀, táìmì ìwà náà ò dẹ̀ bá mi lọ. Kò dá bó ṣe ń ṣe fún mi ìpè mí sí rè. Bá mi lọ, má yẹ kó wó mi wọgbó.
Owó títí yín. Ẹ má wẹ̀ pé mi náà níṣẹ́ tí mo ṣe. Èèyàn wà ní mọ́tò tó ń dúró dè mí. Location ni mo lọ, mo fi yà wá bá yín náà.
Ṣáà má bínú, location olóòórùn, ṣáà bá mi lọ bẹ̀, má yẹ kó wó wọgbó, ṣàánú mi, ṣùgbọ́n ọkọ mi, ó ṣé.
Mo ti gbọ́. Máa bá yín lọ tí bá ti kúrò bá yín sìn.
Ó ṣé, ó ṣé, ayé àdá.
Mo fẹ́ bèèrè nǹkan kan lọ́wọ́ yín. Àwọn tó máa ń mu drugs ẹ̀, kí ló máa ń ṣe lára wọn? Báwo ló ṣe máa ń feel?
Dúró ná, irú question kàtìkàtì wo ló ń béèrè lọ́wọ́ mi? Orí gbaná lọ́wọ́ mi rí ni, kí ló ń béèrè irú question? Bá mi lọ́bi tí mo rán ẹ̀wọ̀ ọmọ yé, ọ̀rọ̀ ẹ ti sú mi. Kókó ranù sọ́hùn, ó ti bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn. A máa wíró, máa wírò, sọ jálajàla ọ̀rọ̀ lẹ́nu fún mi.
Mọ́mì, ó ní ìdí tí mo fi ń béèrè question yìí lọ́wọ́ yín. I just need an answer.
Báyìí kí ló bí mi sí ẹ o? Báyìí kí ló bí mi sí ẹ? Máa lọ́bi tí mo rán ṣé o ní project ni, kí ló dé?
Ó dáa mọ́mì, mo ní project, so ẹ sọ fún mi. Àwọn tó mu gbá náà, àwọn tó mu gbó, why do they take it?
Ó ṣe lọ́bi tí mo rán ẹ, tó bá ti dé, tó bá ti drop message tèmi, àjúwe ọ̀nà fún ẹ kó máa wo gbogbo títì káàkiri. Kò béèrè láwọn málà pé kí ló dé tó fẹ́ fa gọ́ọ̀mù, àwọn tó mu kodí, àwọn tó mu rẹ́fù, kò béèrè lọ gbogbo wọn, á sọ bó ṣe ń ṣe wọ́n mi mú rí. So mi ìdáhùn question ẹ̀, máa lọ bí tí mo rán ẹ ni mo sọ fún ẹ.
Mọ́mì, are you for real? Kí n lọ sí títì?
Ó dá ń gbà ẹ má béèrè lọ́wọ́ mi àbí kó wá lọ ṣe tẹ́sì fẹ́ jẹ́ mi kó mọ̀ bóyá gbọ́dọ̀ wà ní. Màá lè ṣàlàyé fún ẹ.
No problem. Ṣé bẹ́ẹ̀ yìí rán mi iṣẹ́ àbí? Kò sí problem.
Má jẹ́ n bínú sí ẹ o.
Má worry, má bá yín lọ.
Inú títa ríro láti kọ́. Yeah. I wanna be Genevieve. I wanna be Jennifer. Oh, for the world to know I'm a star girl. Yeah. I wanna be like Omotola. I be like Mercy Johnson. Just for the world to know that I'm a star girl.
Ah ah, kí ló ṣe yìí? Eléyìí nìkan ni mo máa ń gbé sí bọ́ọ̀dì. Kí lè tó wá mú gbogbo ọjà tó mọ́jà méjèèjì tó lọ́jà méjèèjì papọ̀ lẹ́ẹ̀kan náà? Ó mú gbogbo kẹ́míkà ọ̀dà pọ̀ ni.
Science student, mo experiment.
Ah, ọ̀rẹ́ mi! Kó tí mo tiẹ̀ ní kí wọ́n sọ fún ẹ ni pé mọ́mì wà nísàlẹ̀.
Mọ́mì o.
Mọ́mì ẹ̀ náà.
Mọ́mì.
Yes now.
Kí ló ń wá kiri, kí ló sọ lọ́wọ́?
Gbogbo èmi kọ́ ló máa bèrè yẹn lọ́wọ́ ẹ̀. Wá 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 wá. Kọ́ nìkan kọ́ ló máa yé jẹ jẹ́ ń gbé nǹkan lu ara.
This is bitter. Very bitter.
Ah ah, ọ̀rẹ́ mi.
This one.
Ìgbà tí wọ́n wá fẹ́ bẹ̀rẹ̀, ìwọ tó wá fẹ́ jájọ́ èmi gangan gan lọ fún ara mi. Kí ló dé? Èmi ò ń pò pọ̀ báyìí. Ó tó bẹ́ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ mú ẹ lára bọ̀ ni. Ṣe
This is not the right time fún ìyá yìí láti wá o.
Ah, time tó yẹ kó wá náà lélẹ̀. No, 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 ìwọ ló máa gbéra ẹ̀, èmi kọ́ ni máa gbé ẹ. Gbéra ẹ, gbéra ẹ, gbéra ẹ. Ah ah, ọ̀rẹ́ mi. Má lọ, má ah ah, oh God. Tí wàá lè tí mọ́mì wá, ó dẹ̀ mọ̀ pé mọ́mì já. Má wọ̀rì, má wọ̀rì, ó ní súnmọ́ wọn, má ọ̀gì wọn. Ó ga jù.
Má mú tán o.
Mi lè mú tán, mi lè mú tán. Ah, ọmọ mi já o. Mo ìjà kí ló rò débí? Kí ló báwo ló yẹ débí síbí? Ó mú gbogbo kẹ́míkà ó papọ̀. Ilé gangan ní iyọ̀ ọbẹ̀. Ó máa fọ́ gbogbo ojú báyìí, ò ní rí nǹkan kan mọ́. Kò tí ó tó tún dànù. Mi má mú tán. Náà kí wọ́n á mú díẹ̀ díẹ̀ náà tó ọmọlúwàbí.
Kó mọ̀ bí sí mi.
Mọ́mì ẹ̀ka náà.
Ah, ọkọ mi, kàlẹ́, pẹ̀lẹ́, báwo ni?
Ma. Yes, ma. Fine.
Ǹlẹ́, kí ni nǹkan?
Ẹ pè mí pé ń bọ̀.
Ah, Ṣé mo nílò láti pè é pé mò ń bọ̀ ni? Kì í ṣe ṣọ̀dọ̀ ẹni mo wá ná. Ara àwọn tó máa ń rajà lọ́wọ́ mi ló jẹ mí ń gbèsè níbi ìsàlẹ̀ ọ̀nà àdúgbò ẹ̀ ń bì. Wọn alálẹ́ ló máa ń wà nílé torí ẹ̀ mo ṣe wá. Bí n dẹ̀ ṣe lébẹ̀ mo wò pé à kí n kúkú yọjú ọmọ mi ó ti ṣe ijọ́ mélòó kan tí mo rí ẹ̀ mo ṣe yà.
Tẹ́ bàbá mi lé ńkọ́? Ẹ sọ pé ẹ̀ ń bọ̀, ẹ kò wá.
Tí n bá wá bíbà tí mi bẹ́ẹ̀ ń lé, ṣé mi ìmọ̀nà ilé mi ni? Kì í ṣe ilé ni mo ti wá ni. Ṣé bus stop ló gbọ́ pé mo ti wá?
So tí ò bá ṣe ń pé ẹ tẹ̀ wá sin owó ládùúgbò yìí, ẹ ní mọ̀ pé ní ọmọ obìnrin àkọ́bí àbí.
Má bínú sí mi ọkọ mi. Kò dẹ̀ máa wo àbúrò ẹ̀ ti complain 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 á ní mi wá wò ó ní school. Mo dẹ̀ ń ṣàlàyé mo níṣẹ́ ni ò jẹ́ kí n ráyè wá. Ọkàn mi wà lára ẹ̀, Ọlọ́run dẹ̀ máa bá a mójútó.
Mọ́mì, ẹ má máa sọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn mọ́. Ẹ má máa sọ. Torí ẹ̀ ni mo ṣe miss daddy. Kọ́ ló ń fẹ́ òun kẹ́ daddy mi.
Àmì o, ọkùnrin
Nígbà tó wà láyé, nǹkan ṣoṣo tó fi dájú yín lọ nìyẹn.
ó tiẹ̀ dá, ó lẹ́sẹ̀, ó máa ń wá àyàn gbogbo nǹkan ló máa ń lọ tó máa ń mójútó, even ọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n mi gan ń lọ bẹ̀.
Ẹ wo, mọ́mì, duty yín ni láti máa yọjú sí wa.
Wọ́n kọ́ mi.
Àbúrò mi tó wà ní school, ẹ yọjú sí dára sí mi. Èmi gan káàtìgbà pé mi ti dàgbà, bẹ́ẹ̀ ṣe máa ń sọ. Ẹ máa wọ ọmọ yẹn, ẹ máa pè é. Ṣé bẹ́ẹ̀ yín ṣe pa wá tì yẹn? Imagine pé àwa la pa yín tì. Báwo lẹ ṣe máa feel?
Ọlọ́run ò ní pa yín tì. Ọlọ́run ọba ò ní pa yín tì. Kò dẹ̀ máa wo bí mo ṣe wà yìí. Ìjíjọ́ Friday báyìí ni máa gbà àwẹ̀. Láì ṣe Friday gan, máa gbàdúrà àwọn ọmọ mi o. Ọlọ́run bá mi tọ́ṣiṣẹ́ wọn, máa ṣe aláàbò lórí wọn o, má jẹ́ rí ìbànújẹ́ lórí wọn o. Àti pé ẹ̀ ó yẹ káàánú mi ṣe ẹ̀. Ẹrù èèyàn méjì ló di tẹyọ kan tí mò ń dágbé kiri. Ẹ́
Mo ti gbọ́ mọ́mì.
ṣé ọkọ mi.
Ẹ wo, ẹ ṣáà gbìyànjú kẹ́ lọ yọjú sí dára sí mi. Ẹ mọ̀ pé èmi náà busy.
Ṣùgbọ́n
Èmi náà máa wá time láti lọ wò ó. Ṣé ẹ ti gbọ́?
ó ṣe o, kúkú lọ wò ó, ó dà bẹ́ẹ̀ kó lọ bá mi wò ó.
Kí n lọ wò, kí lẹ̀yin ṣe?
Ṣé bó ló fẹ́ lọ wò ó ni?
Ẹ so ẹ̀yin ẹ máa lọ wò ó lọ́tọ̀, èmi máa lọ wò ó lọ́tọ̀ ni o.
Ìwọ ṣáà kọ́kọ́ bá mi yọjú sí i. Ṣé ọkọ mi, ojú òní tiẹ̀ pẹ̀lẹ́. Náà bá mi dáàbò bò ẹ́.
Mọ́mì, àmì, ẹ máa wo ọmọ yín o.
Jọ ẹ ló ń jẹ ńlé.
Màá?
Mo ní bóyá ẹ ló ń jẹ ńlé téèyàn lè jẹ.
Kí lẹ fẹ́ jẹ?
Ṣé pando yam wà àbí semolina?
Mọ́mì, èwo lẹ fẹ́ náà?
Kí ló ṣe ẹ́? Kí ló dé tó rẹ̀ ẹ́ báyìí? O sùn tẹ́lẹ̀ ni.
Mọ́mì, kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ jẹ?
Ẹ pando yam ni mo fẹ́.
Poundo yam.
Ẹ irú ọbẹ̀ wo ló wà wà? Ẹ lẹ́fọ̀ọ́ rírò àti àbí ọbẹ̀ ẹlẹ́gùsí.
Ọbẹ̀. Ó wà.
Ó wà. Sórí, bá mi bu ẹ̀fọ́ ẹlẹ́gùsí yẹn wà bù díẹ̀ sẹ́gbẹ̀ẹ́, wà bẹ́ẹ̀ ẹ̀fọ́ rírò yẹn díẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Irú ẹran wo ló sè ó sáhán? Pọ̀ mọ́.
Mọ́mì, mo sọ pé nígbà tẹ́ ń bọ̀, ẹ gbọ́ wájú ọjà kọjá. Ẹ fa polybag ẹni fẹ́ wá kí ọmọ yín tẹ̀rí látijọ́. Ẹ fa polybag wá o, ẹ tún yanbọ. Nǹkan tó fẹ́ jẹ ní kẹ́ sọ fún mi o.
Sórí ìwọ ọmọ yìí tí mo ò fi láìkí rárá rárá nú ayé mi nìyẹn. Ah ah! Mo ti lè sìn ègúnjù, kí ló dé? Débi pé màá jẹ oúnjẹ wà nílé mi, àwọn ẹran ṣàkì pọ̀n mọ́ gbogbo ẹ̀ ni mo sè é bí àtẹsẹ̀ ẹran. Ebi pa mí ni mo ṣe béèrè pé ilé ọmọ mi wà kí n jẹun. Ah ah! Ló dẹ̀ ń pa mí lásán tó yìí. Ó bá ti ní kí n kó pọ̀n mọ́ sí báàgì ńgbà tí mò ń bọ̀.
Sẹ̀mó.
Mo ní pando yam.
Ok.
Ṣé n ṣe pọ́mọ ìtì lóyún ṣá?
Mọ́mì mi ò lóyún.
Tó ń ṣe rádaràda yìí. Ah ah! Tó fẹ́ fẹsẹ̀ rinlẹ̀. Èhé.
Sẹ̀mó.
Ah ah! Ṣé tí ń dùn ẹ́ ni? Mo ní pando yam.
Mo ti gbọ́.
Ó ṣe ọkọ mi. Ọmọ á tọ́jú ẹ o, agbára Ọlọ́run. Ah! Pando yam tó rò mí tí ẹ mọ́ tó fi sínú ẹ̀, ṣé ó rẹ gbogbo ara mi? Ká ní mo káṣọ tí mo lè wọ̀. Ah! Pẹ̀lẹ́. Ká ní mo káṣọ tí mo lè wọ̀ dání ni máa ra dúró ni. Ah ah! Ọmọ àti gbóná gan. Ó dẹ̀ ro yànyàn, ó dẹ̀ ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ bẹ́ẹ̀ yẹn. Ah! Ó ga o. Ẹ́ ah!
Mọ́mì, sẹ̀mó yẹn ṣe láìpẹ́.
Kí ni ẹ? Ẹ sẹ̀mú kẹ̀. Ṣé ń ṣe pé o po sẹ̀mú mọ́ iyán tó rò?
No.
Ah! Iyán lèmi jẹ o, mi ń jẹ sẹ̀mú o.
Ok, ẹ ṣá láìpẹ́ àtọ́bẹ̀.
Ẹ ah! Ọbẹ̀ yẹn dùn o. Ó ti gúdù. Ẹ́ bẹ́ẹ̀ ni ọkọ mi.
Ẹ ti fẹ́ máa lọ. Ah, ẹ rà wá.
Ó ṣe ọkọ mi.
Mo rò pé ẹ ṣì máa sílé ìbàmí ẹ máa bá wa ṣeré fún alẹ́ yìí.
Ah! Wo mi máa ṣọ́ tí máa fi pààrọ̀ dání mi lè sùn bí. Ní tètè máa lọ́lé mi.
Okay, ẹ rà mà. Yes, ìjọ́ wo ló tún dìbà? Ìjọ́ wo ló tún máa wá kí wa?
Àwọn tí àwọn kọ́sítọ́mà mi kan mọ́ wọn máa ṣe ìyàwó. Wọ́n á ní kí lọ bá àwọn raṣẹ́ wá níbẹ̀ ni. Tuntun bá kúrò ńbẹ̀ yẹn, wọ́n á tún lọ sábìjàn torí ẹni tán fi máa ń ṣe ìyàwó tí ọkọ ìyàwó máa ń dọ̀bálẹ̀ sí yẹn. Àwọn máa ń ṣe ẹni yẹn tó máa yàtọ̀ ńgbà míì sáwọn ẹni. Bó dẹ̀ ṣe rí yẹn, owó ẹ pé bíi gbogbo owó tí máa fi ra bá bíi 25, máa dẹ̀ ta 450,000 ẹyọ kan.
Àwọn bísíǹsì yẹn máa ná owó lórí gan.
Ó ní mo ṣe ń sọ gbogbo ní fíìmù ranù tẹ́lẹ̀ ń ṣe tí ẹ lówó lọ́wọ́ yìí. Tẹ́ bá bẹ̀rẹ̀ iṣẹ́ alájàpá tẹ́ ń ṣe òwò bíi tèmi, ẹ máa kawó bùsọ̀bùsọ̀ ni.
Mummy, owó máa wà nù movie. Owó wà nù movie gan. Tí owó yẹn bá dé tán, ṣe rẹ́rìn bó ṣe wà yìí, díẹ̀ ló kù fún. Tówó yẹn bá dé fún tán, ẹ̀yin gan ẹ máa ṣí Instagram, ẹ máa ṣí IG page.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Instagram ẹ kọ mọ́mì celebrity. Tẹ́yìn gan máa máa make owó from there.
Wo owó tèmi ń pa yìí, ó tẹ̀ mí lọ.
Ah!
Mo ti ẹ̀yìn wò pé mo fẹ́ advice ẹ̀ bóyá kó máa ta àsálà àbí kó máa ta tọ́ màálù. Ẹ à owó burúkú ni. Ẹ máa wọ ọmọ ẹ̀ sórí tẹ bá ti bó àsálà yẹn, tẹ rọ́ sínú òkè, ẹ wá bu fẹ́nígà sínú ẹ̀, ẹ fi ṣe kó má bàa bàjẹ́.
Ah, mọ́mì.
Tẹ bá tó jọ, ó mọ ìtàn pàǹdì ẹ̀, ìtọ̀ màálù yẹn àwọn alágbo máa rọ́ọ̀ṣì yín ni.
Mọ́mì mi tiẹ̀ wá òkè, mo ní inú entertainment industry lèmi náà ti ń ṣiṣẹ́.
Wo bí sórí àpọ́ gíláàsì tó ń tà ń bẹ̀ ni, àpọ́ gíláàsì torí yẹn kò ju ₦20 lọ. Tó bá lọ sígò tó ya fọ́tò ẹ̀ sára ẹ̀ tó ń tà kí ni?
Ẹ má pa mí, ẹ ti fọ́nì jù. Ṣẹ́rí mọ́mì, ṣẹ́rí mi mú wá òkè, salary mi ó pè mí. Èmi níṣẹ́ tèmi ṣe ní entertainment industry lèmi náà wà. OAP ni mí,
Kí ni jẹ́ OOP?
on air personality.
Ẹ̀ ń tọra yín ni.
Radio station mo ti ṣiṣẹ́.
Òwò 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 ló lè mówó wá. Ṣé ibi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ nì tẹ́lẹ̀ ń sùn tó ń sùn lẹ́ẹ̀mẹ́wàá tí ò ní sinmi, kí gbogbo nǹkan dáa fún ẹ.
Mọ́mì, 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 ẹ jẹ́ n sí.
Má wulẹ̀ sinmi ṣáà ṣáà à à à à à ó máa kọ́ ba kò so. Ó dàbọ̀.
Ẹ mọ́mì, ó dàárọ̀ mà.
Ókè ọkọ mi, ókè o.
Yes ma. Kí ló ṣe é tó dàrú bẹ́yẹn? Kí ló ṣẹlẹ̀? Ẹ ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ torí jẹ́ first time ẹ̀yìn.
Mọ́mì o, ṣé mo rí mo pè ṣá?
By the time tó bá máa fi sùn, tó bá máa fi jí, gbogbo wàá rí bọ́kùn ẹ̀ ṣe máa rí, tó máa strong, tó máa wà òkè, gbogbo ara ẹ̀ báyìí, gbogbo ẹ̀ báyìí, ó máa nà dáadáa, ó ti yí ẹ̀. Mo mọ̀ nǹkan tó wá yà mí lẹ́nu nínú gbogbo ẹ̀. Ṣe láti ọjọ́ tí mo ti mọ̀ ẹ́, tèmi àti ẹ̀ ti jọ wà nílé yìí, o ò mú ọmọ orogun dání bẹ́ẹ̀ yẹn rí. Wo tó bá wo bó ṣe balance, ó mú dání dáadáa, mo dẹ̀ mọ̀ pé ṣe spirit ni because kò ń ṣojú lásán, ìwọ tó lazy bí wèrè. Ah, ọ̀rẹ́ mi, gbà gbà síbẹ̀, gbà síbẹ̀, ó ti rí bóyá rí lára, ó kàn smile ẹni àwọn mi. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Spirit. Ah,
Why can't you just be like me? Èmi ò mú ẹwà yìí, mo lè mú go méjì tí ò ní sí nǹkan kan tó máa mì mí. Wá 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 wá, kó bàtẹ́. Kó kó ó dàbọ̀.
To know that I'm a star girl.
Bàbá.
spirit.
Ah! Lórí kí ló
Àfarawé,
You na bad guy. I swear. All right,
I say, no be so.
I got to go.
No wahala na. Guy, I go see you tomorrow.
Sure now.
No fuck up o.
No, I'll trust you.
No wahala.
Okay, Baba, see more of you now.
My guy.
All right. Baby, what's up?
Ọmọ mo wà pa.
So it's gallant.
I gallant.
Sójú ẹ ṣe ń ríran.
Ah, you dey whine me. Mo ríran now, the thing just enter where e suppose enter.
Eh.
Ó débi tó yẹ kó dé, ó jókòó síbi tó yẹ kó wà ní.
Sílẹ̀. Ó valid.
Wọ́n á rí ọ̀kan dáadáa, dey see clearly.
Okay, now, kí ló rí sí bíbá yìí?
Ó make sense, ó make sense. Wọ́n kàn mix gbogbo ẹ̀ pọ̀ àti ẹ̀mọ́ kan tá a mọ̀, aṣáà dá sára ṣá.
Okay, just wá já ẹ̀. Ṣé ibi tó ń wo yìí? Primary ni. Everything ló ní stages. Eléyìí primary ni. I'll carry one enter another cabal wey be say if you reach there you go bow. Anything, anything ló ń pò pọ̀ níbẹ̀.
Ah, hey, hey, you just dey dull me.
Gbà bẹ́ẹ̀.
Why you go carry me come this kind place? Ṣebí bí èyí lè yẹ kó gbé mi lọ? You think say I no get the charisma abi?
No. Exactly. Èmi wò pé ah, tí bá lọ gbé ẹ lọ bẹ̀ yẹn, tó bá lọ fọ́, ah, tó bá lọ jábọ́ mi pọ̀pọ̀, you no understand? But èmi gan wá ń blame ara mi pé mo gbé ayé báyìí, ó dẹ̀ more than anything.
You drink everything, you still stand gallant. Ṣé you get?
O máa ń fọ́nbù, wọ́n fọ́kọ̀.
Àwa bínú mẹ́lẹ̀.
Ó yá, jẹ́ ká máa lọ síbẹ̀ yẹn sìn, jẹ́ ká máa lọ báyìí.
Àìrọ́ máa yẹ ká ṣe bẹ́ẹ̀. You know wetin? Maybe enter there tomorrow.
You know wetin happen, eh? Me, I wan go there wey be say if they just call action like this, wọn wà kọ́ dúró tán báyìí, màá sáré mother gbogbo, my father, my sister gbogbo role ṣé tí bá mi fẹ́ rí anybody, I no wan send anybody.
Ah, ah, stress ní sùúrù, kí ló dé? Okay, jẹ́ fún ẹni word kan.
Ó yá.
As in, let me give you a promise. Tí bá gbé ọbẹ̀ yẹn, tó bá pọ̀ everything pọ̀ fún ẹ, tó bá dórí sí ẹ, tó bá murder any character tó bá fún ẹ, pa mí.
I need my father, my mother, my sister, my uncle. Let's go.
Let's go there, let's go. Dúró, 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 dúró.
Let's go.
Ṣọ́ọ̀ṣì lè drive.
Ṣé òun wá in government? Ọ̀gá wọlé jàre.
Ah, wàá gbà yìí.
A máa tún lọ síbi secondary, a máa lọ university, a máa lọ anywhere.
Wàá gbà yìí, wàá gbà yìí.
Tó bá ní ká tún máa lọ bòmí gan-an, a máa lọ bòmí.
Wàá gbà yìí.
Wúrà tó máa dán, ó fojú iná kó tó dohun àpọ́nlé. Kí wúrà tó máa dán, ó fojú iná kó tó dohun àpọ́nlé.
Ibo ni o? Close la wà yìí náà.
Ẹ iná close yẹn náà ni. Inú gate yẹn làwọn fẹsẹ̀ wọn débẹ̀.
Ó tí o. O lè expect kí n fẹsẹ̀ rìn lọ irú bíbá yìí náà. Star ni mí, mo expect kó wọlé, kó gbowó, kó dẹ̀ ra nǹkan tó fẹ́ rà fún mi ká máa lọ.
Pẹ̀lẹ́, star. Wo bí jẹ́ ń já ẹ. Ibi tó ń wò yìí, àwọn star tó ju tiẹ̀ lọ, wọ́n wá síbẹ̀ wá gbọ̀jà. Èmi gan ni máa bá wọn gbàǹgbà mi.
Pẹ̀lẹ́, aláwa ló ń gbára ga o. Tó bá mọ yìí mi, wọ́n mọ yìí mi gbòòrò.
Ọ̀rọ̀ ẹ̀ tiẹ̀ ti yé mi. Ṣòrí tọ́jà bá wọra tán, òní máa dúró pè mí kó tó wá gbọ̀jà fúnra ẹ̀.
Ó dà, mo ti gbọ́, má bínú. Bọ̀ ṣòro pé mo save má tẹ̀lé mi ṣá.
Mo mọ̀ ni ó sèèfù ń bì. Àwọn eruku lá ló wà níbẹ̀ yẹn. Ó sèèfù, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó ní bí mo ṣe yìí.
Ó yá.
Kí wà?
Ọgbẹ́ yìí tọ̀ wá ní ìyàtọ̀ lórí ẹ̀ máa jẹ orí ẹ̀ tó pé yẹn máa pé.
Irúmọlẹ̀ agbáwo gbé fún action bàbá àgbàlagbà irúmọlẹ̀ tó fàṣẹ o ilẹ̀ ó ṣà ilẹ̀ agbáwo ó dà ara kí ni kókó.
Àwa wọ́n mọ́ra sí. Ọgbẹ́ alájọ mọ̀ pé ó ní kókó sọ̀rọ̀ jàre.
Yépa ó dà kí tún ni kókó.
Ó mọ̀ pé ọmọ ní kókó à fi mí lẹ́jọ́.
Ó yà kí tún ni kókó.
Ó bàbá bàbá ìjà o, wọ́n fúnra rẹ̀ mọ̀ pa láàfin bàbá ọ̀rọ̀ kò yẹ ká ní gbogbo ẹ̀ kó kún òun ní kókó náà o. Ọlọ́run jẹ́ ká máa ráyè ṣe láyé tá a wà ní.
Àmì
Ó kò síbi àti fi jí sí mi ò rántí pé mo ráyè.
Àgbàgbà.
Àbá sírò ládùn ẹ̀ tí wọ́n bù sí i Messi ló gbà wọlé.
Kí ló bá wá?
Wá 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 wá, fara ẹ̀ balẹ̀, kí ló ṣe àlàyé oníkókó yẹn? Action náà àti rí ẹ dúró rẹ wà nọ́mà, fara ẹ̀ balẹ̀. Wà ètò mú wọlé ṣó mú wá fàlàyé tèmi náà báwo.
Aláìṣẹ̀ má lẹ̀ mọ́ mẹ́lẹ́ yìí ni.
Àlàyé mọ́mọ́ ẹlẹ́yìn ní àsàn.
Ọmọ wo ọmọ
Ọmọ yìí ló wà nù dọ́là náà, ọmọ tó ń sọ tó ń polówó káàkiri yẹn òun rẹ lẹ́yìn náà.
dọ́là tabulé wo?
Àtàbúlé Amẹ́ríkà náà ni ọmọ yẹn.
Abúlé Amẹ́ríkà ìwò lélẹ̀, èmi ò rí o. Èmi ò rí lè rí o, eléyìí nu dọ́là bá wò.
Irọ́ òwe má dà pọ̀ wá láyé. Ó ṣe lórí tíátà lélẹ́yìn náà. Àwọn tó mú dúdú fún wa lélẹ̀ táwọn wò nu TV táwọn jókòó wò.
Ó ṣe rí tẹ́lì mi, àwọn tẹ́lì. Àwọn tẹ́lì mo yẹ kú gbogbo bí orí ẹ ti burú.
Ọ̀sán.
Èmi ò rí o, ọ̀tọ̀ ni tèmi wò, kún fáyà kun ẹ̀ lèmi wò. Àwọn fi jẹ mí nì, kún fáyà kun ẹ̀ ni mo wò. Kì í ṣe pé kò fẹ́ de bọ́tì tán, kún fáyà kun ẹ̀ ló ń já bọ́tì wọ́n bá mi. Mo fẹ́ pọ́nrọ̀ òdòrò.
Ọ̀sán.
Yá!
Ọlọ́run.
Mo ń bọ̀ láti bẹ̀rẹ̀ tó dúró báyìí mi mọ reason. Ọlọ́run gbọ́ kún fáyà kun ẹ̀ ó máa mi ṣe yìí. Kárí kìí ṣe kan tí mo ti gbé sára ni. Ẹ́ màá kàn á dà. Kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀, kí ló bá wá wéèrè kó sọ̀rọ̀ jọ?
Wá.
Ọmọ ẹ̀lẹ̀ yóò sọ fún mi pé tóun bá ti wà lórí sẹ́ẹ̀tì òun fẹ́ máa mú gbẹ́lẹ̀, òun fẹ́ máa mọ́dà ní kárátà, pé òun fẹ́ máa ok màá mú ẹ wá sábẹ́ tè lọ́dọ̀ action bí.
Aláya po kẹ́míkà pọ̀ fún yẹn, everything adé máa lọ bóyá jẹ́ kó lọ.
Ní tíátà wọn ló fẹ́ fi sára, level wo ló fẹ́ fi mú?
High level sir, kí n lè máa rí ọ̀kan.
Kó máa wò straight.
High level ló fẹ́ fi gbà. Ok, kò sí wàhálà nílé ìwọ ní ká fún.
Aláyẹ kò bá po gbogbo ẹ̀kọ́ kẹlẹ̀ gbélé lọ́wọ́ kó dẹ̀ máa.
Gbójú. Tẹ bá fẹ́ máa po gbogbo wèrè yín kàn, ẹ lọ po ń tà. Ó yẹ science student tẹ́ ń ṣe ẹ ṣe ń tà. Ẹ rà lẹ́gbẹ̀gbẹ́ títì kẹ́ po gbogbo ẹ̀ papọ̀. Àmọ́ nù bí ibi tó ti ń manufacture ẹ̀ rèé, kò yẹ ẹ̀sìn laboratory gangan òun la wà yìí.
Ọlọ́run. Filẹ̀.
Tí bá gbèlú lára eléyìí á fọ́ dànù.
Ilé chemistry la wà yìí.
Eléyìí.
Ó dára, ẹ ṣe kọ́kọ́ fún mi, ẹ jọ. Bó ṣe wà, ẹ bá mi ṣe tó yẹ pé a máa yá nu orúkọ yín jẹ. Nǹkan tẹ máa gbé fún tó yẹ pé tó bá ti ń pàṣán báyìí, a máa mọ́ọ̀dà ní kárátà.
Àbó lórí burúkú ni àbó jáwé ni. Ń gbọ́ kí n gbéra mi wọnú ẹ̀. Kẹ́mi wọnú, kí n wọnú ẹ̀. Bí mo ṣe gùn tó yìí, ṣó o lè dá gbà mí? Wọ́n bí iye ẹ̀dá, ẹrù ẹ̀ ò gbé. Àwọn tó jẹ́ ìyá aláìyá ẹ̀dọ́ ti wà nù iṣẹ́ yìí gan, ẹrù wọn ò gbé kí n wọnú ẹ̀. Àbó ń ṣí èrè. Ẹ kò sí wàhálà bọ̀bọ̀ dídé. Máa fún gbogbo eléyìí, tó bá fún gbogbo eléyìí, àbọ̀gọ́. Òun ló gbé báàgì dé bí wọ́n máa bá gbé lọ ní o. Wọnú ilé kó bá wá àwọn kan. Ọ̀wá àwọn kan díẹ̀ kò yẹ. Wo bí fún ní 2.2.
2.2.
2.2 kékeré.
2.2.
Lọ fún 2.2 àbẹ̀wò lẹ́jọ́ wèrè gan.
Wèrè olóṣì lọ́wọ́.
Olórí burúkú ó ti rọ́mọ aṣièrè pọ́nbó òrògbò.
Irú ẹ̀rọ pé irú eléyìí rè.
Gbaná gbọ́ kiss me, kiss me.
Jáde ẹ̀wọ̀ iṣẹ́ já gbọ́ṣẹ́.
Kan kiss me. Ah! Olórí burúkú lọ́wọ́ yá.
Wúrà tó máa dán, ó fojú iná kó tó dohun àpọ́nlé.
Take the phone. Eh? Báwo la yẹn ṣe máa ṣe báyìí náà? Eh? This is 12 o'clock. Ká máa ti shoot. Eh? Ah, my director.
Ó ga o. So kí lead role má ti dé sórí set ní 12 o'clock.
I wonder.
Ṣé ẹ fún lówó ni?
Ó gbowó.
Ṣé lady fẹ́ baṣẹ́ jẹ́ fún mi ni?
My God. Ṣebí tí èèyàn bá ní any problem àbí tó bá yẹ pé wọ́n wá síbi kan àbí bí àwọn kan ṣẹlẹ̀, ṣé bá tiẹ̀ gbé kọ̀ lẹ̀? Ẹ́ àti 8 o'clock ni mo ti tètè gbé kọ̀.
And I'm very sure she must be in another set.
Ah, tó bá ṣe yẹn, àwọn fẹ́ tẹ̀ ni. Ọlọ́run fẹ́ tẹ̀. Ah, my producer.
PM, how far?
Kò tí ì gbé.
Well, kò lè jẹ́ threat fún mi, but ṣé ti send text message sí ṣá?
Wọ́n ti send text, kò reply.
Mo ti pe Fèyíṣará kó wá take up role yẹn. As soon as tí Fèyíṣará bá ti dé, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, àbí?
I think that will be better o. Ẹ jẹ́ ká lọ, kí là ń dúró ṣe.
Hey.
Kò sí problem gbà yẹn, tó bá yẹ pé èèyàn náà ẹ ká change ẹ̀.
Yeah, I think it's better that way. Ẹ jọ̀ọ́, ṣáwọn èèyàn ti jẹun?
Ah, everybody ti jẹun.
Okay, kò sí problem. Director, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí yín.
If you believe, if you believe, if you believe, you will do all things. If you believe, if you believe, if you believe, you will do all things. Never feel intimidated, 'cause you are a champion. If you believe, you will defeat. Ohun tó rí ló rí, ohun tó mọ̀ ló mọ̀. Ohun tó bá fẹ́ fáyé ẹ ló máa rí. Má jẹ́ kéèyàn kankan sá fún ẹ kò lè ṣe é. Yé ṣàfarawé torí pé farawé kan ò dáa. If you believe, you will do a thing. If you believe, if you believe, if you believe, you will do a thing. Má ṣàfarawé torí pé àfarawé ò dáa. Don't let anyone tell you that you cannot do it. If you believe, if you believe, if you believe, you will do all things.
Eh? 56 minutes.
Osmond, ń bẹ̀ mọ́. Mo ti jẹ́ gbèsè, mo ti gbowó ẹ̀. Producer, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Jọ̀ọ́, má bẹ̀ mí, má bẹ̀ mí. Owó mi ni kò dá padà fún mi. Mi ò fi pé mo hold any apology or explanation. Did I? Owó mi ni kò dá padà fún mi o.
But producer, ẹ bá tiẹ̀ calm down kẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu mi.
Mi ò fẹ́ gbọ́ nǹkan kan ni. Torí pé a dúró díẹ̀ títí di 2 o'clock lọ́sàn-án ká tó bẹ̀rẹ̀ iṣẹ́. We called your phone more than 100 times. You refuse to pick your call. Even PM gan ó tún send text message. No reply. So ó yá, sọ fún mi, kí ló fẹ́ sọ fún mi tó fẹ́ kí n believe ẹ? Just refund my money. Owó mi ni mo need.
Okay. Is that all you want? Your money?
Yeah, that's what I want.
Paste me your account details. I'll send you. And here is the script.
Thank you. Good.
Thank you.
I want my money. Ace. Today. I want my money.
Send your account details. Thank you.
No problem. Sure, ẹ bó ṣe rí.
Tí ẹ wà sọ́rí fún nǹkan tó ṣe rárá. Nǹkan kan ṣọmọ yìí.
Nǹkan ń ṣe. Tó bá yá, orogún ìyá wọn tí ò rí tí wọ́n rò láti kókó lọ́ọ́ máa ń ṣe wọn.
Excuse me. Sorry, sorry. I'm not talking to you. Producer, ẹ bá mi send account details in so màá lè.
Kò tiẹ̀ wà remorseful rárá. Filẹ̀. Ìgbà tó bá máa fi ṣe káàkiri one or two three location, wọ́n á ti mọ̀. Ìgbà mélòó láyé fi ń lòyàn pàtì bí aṣọ tó gbó? Ẹ filẹ̀. Ish. Wo jọ, ẹ jẹ́ àṣẹ tiwa.
Ẹ wo, ẹ ṣe kí àìjọ. Ẹ ò ṣe kí á makeup.
Ok, ṣó ti ní ìdíwá lórí set ni? Ok, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀. We are coming.
Be like Mercy Johnson, just for the world to know that I'm a star girl.
Orí gbogbo eléyìí tó wà wájú, ó le ju gbogbo eléyìí tó máa ń já sára lọ tẹ́lẹ̀ o. Àjẹbí idán, àfòbíẹyẹ, atúbí ìlú dùndú, àwọn ní gbogbo eléyìí tó wà nílẹ̀ yìí. Eléyìí gangan lè máa ń pè ní akọ́mọ nífà ojú àlá, nítorí kò sí nǹkan kan tó fẹ́ rántí tó ò ní rántí. Gẹ́gẹ́ bí iṣẹ́ tiẹ̀ tó ń ṣe ń sìn, tó bá gbé script lé lọ́wọ́ báyìí, kò yẹ ò ní láti ṣì wò. Wàá kàn máa sọ from page one to the end ni. Wàá kàn máa kánú, wàá máa kánú, wàá máa kánú, gbórí àá máa ṣiṣẹ́ gan.
Èwo ni mo lè lò? Jẹ́ pé tó bá kọ̀ ti fún mi ní script bẹ́ẹ̀ ṣe sọ yín pé mi ò tiẹ̀ ní ṣí pé màá mọ̀ nǹkan tó wà ń bẹ̀. Tó bá kọ̀ ti pé action báyìí, màá kọ́ máa rí mẹ́mọ̀, máa ṣe máa because iṣẹ́ wọn yẹn ó ya wèrè gan, èèyàn tí ò bá ní memory ò lè rántí nǹkan kan o.
Olómi lélẹ̀ gbẹ̀rẹ̀ fúwà tó ti yẹ olómi yìí sìn bá rò pẹ̀lú nǹkan tó ń rí, kí ló rí? Ní gbọ́ syringe tàbí òun ni nǹkan wà nù ẹbẹ yẹn lọ́wọ́ kan tó bá bù sí ẹ lára, iṣẹ́ lọ nìyẹn. Ilé ìgbẹrẹfu yìí, wọ́n máa ń fin bíi tábà ni. Nǹkan tí wọ́n wà pè ní crack, tọ́wọ́ ẹ̀ bá ba crack àbọ̀gbọ́, gbogbo ọpọlọ ẹ̀ máa tanná lẹ̀ ní. Àzìn nǹkan tó ṣe nígbà tó wà ní year one, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ó máa rántí o, ó máa rántí. Ẹni kọ́kọ́ nù ẹ́ rí, ó máa rántí.
Okay, action. Èwo gbogbogbogbo ló ń ṣiṣẹ́ tó máa ṣiṣẹ́ kíákíá nu wọn ni mo fẹ́.
Kò sí wàhálà, mẹ́tẹ̀ẹ̀ta náà ló máa lò, wá máa wo ètò bẹ́lẹ̀dá ẹ̀ mú ni. Èmi advice ẹ pé kò try mẹ́tẹ̀ẹ̀ta náà, àti crack àtẹlẹ́ àtolómi àti gbogbo ẹ̀, kò try gbogbo ẹ̀. Filẹ̀ má jò bẹ́ẹ̀, tó bá bẹ́ bẹ́ẹ̀ gbèsè ni. Mi ní bẹ́ẹ̀ rẹ́rìn wọn o, mo lè fẹ́ ṣẹ́ gbowó. Àìrọ́.
Kó lè tètè yá, ẹ jẹ́ ká lò bíi mẹ́ta ilé. Ṣebí is injection now. Just ẹ fún mi mẹ́tẹ̀ẹ̀ta.
Ó ti fẹsẹ̀ rìn lórí Third Mainland Bridge rí?
No, I'm not drive.
Ó rìnrìn lórí ẹ̀.
No.
So mo fẹ́ kó máa imagine pé tó bá fẹsẹ̀ rìn, tó ń wo mi ní left and right ẹ, tó bá jẹ́ right ló pick, kó kàn máa wo mi ní right ẹ báyìí, kó dẹ̀ máa rí rẹ nínú omi ẹ̀. Báwo ló ṣe lè escape?
Not possible.
It's not possible, so má gbà mẹ́ta. Lu ẹyọ kan iná, ṣé ẹyọ kan ló fẹ́ ká try wò?
Okay.
Ó níye tó bá dé o.
Láyé
Ó níye tó bá dé o, kẹ́ ẹ̀, ó níye tó bá dé o.
Ẹ kò sí wàhálà.
I wanna be Genevieve.
Okay, like
I wanna be Jennifer.
Hold me here.
Oh, for the world to know I'm a star girl.
Your skin is soft. So mò ń gbàjú àbí? Ohun tèmi ń wà ni mò ń wà.
Just for the world to know I'm a star girl.
Ti já. Ẹ máa ń get ẹ̀ ń sìn wá ẹ̀.
Àfarawé, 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 àfarawé,
Okay, let me pick another one. So, ah, ó ti já. Okay. Oh.
Number stop like that. Yeah. Sórí o mọ nǹkan tí mo fẹ́ ká ṣe. Bá ti kúrò bí n sìn. After bedroom, then another one here making second round. Ìwọ ni gbégbá.
Àwa ni abọ́lọ́mọ nọmọ pa. Gbogbo nǹkan táwọn wèrè tó gbé ẹ sílé yẹn ò lè ṣe. Àwa máa ṣe jù bẹ́ẹ̀. Máa ṣá ẹ.
Ẹ o ti bẹ̀rẹ̀.
Máa ṣá ẹ bí gbàgbọ́ ṣá máa lù làwọn ṣe ní.
Kí ni? Kí ló ṣe ẹ́ náà? Mo kú o. Ah!
Àfarawé kan ò